Ìyàwó tá à ń ṣe látàtàárọ̀. Ọmọ alájà Àdìjà ẹlẹ́kọ̀ọ́ gbóná. Ọmọ Mẹ̀múdù bàbá aláàgó. Ọmọlé Àjàdí yàrá ìgbà kò mọ̀ sẹ́. Yá ẹ̀ wọ́n sì gèlè báyìí.
Bí ìfún ajá.
Yọ báàgì lọ báyìí. Báàgì nù. Ẹ bá wo. Àbá yìí ọkọ rẹ̀ wò báyìí pé. A'udhu billahi minash shaitani rajimi. Bismillahir rahmanir rahimi. Wa bihi nasta'inu rabbi zidni ilma.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وبه نستعين رب زدني علما.
Kí ayé àtọ́wọ́ wọlé Al-Qur'an jáde.
ولا تحسبن الذين يفرحون بما أتوا ويحبون أن يحمدوا بما لم يفعلوا ولا تحسبنهم بمفازة من العذاب ولهم عذاب أليم.
Ọlọ́run o. Afa tó ga.
Ọlọ́mọdé yìí lára yín.
Arákùnrin kan. Ẹ dákun jàmá, an Sufyan Sawri, Sufyanu ti sòrí.
Sufyanu ọmọ sórí akramakum al-karim.
Kọ́lọ́hún bú alábàríkà rẹ̀.
Àmín.
Ọlọ́run mọ́sàmù alálùbáríkà yẹ.
Àmín ya Allah.
Afa yìí.
Ayakum Allah.
Lọ́dọ̀ ẹ̀ lọ́rọ̀ yìí ti wá. Amẹ́ni ọgbà wá lọ́dọ̀ ẹ̀ gan òun já mà pé ànfọ́ọ̀dẹ́lẹ́ bọ́nà ìyáàdì ànfọ́ọ̀dẹ́l bọ́nà ìyáàdì ìyáàdì an Sufyan Sawri annahu qala ọ̀sọ̀ báyìí. Kharajitu hajjan, ó ní mo jáde fún bùkátà kan, bùkátà kan gbé mi jáde. Fara'aytu rajulan fil haram, ó ní kharajitu hajjan, mo jáde sìnrìn àjò lọ sí Maka, mo lọ sí hajj.
Akramakum al-karim.
Afa yìí.
Ayakum Allah.
Fara'aytu rajulan fil haram, mo wá dé bẹ́tì láìlẹ̀ àtìkì ibi tá a ti tàwáfù, mo wá rí ọkùnrin kan yusalli ala nabi haythu kana fil haram. Gbogbo ibi tó bá ti dé ní bẹ́tì láìlẹ̀ àtìkì ni àsàlátù ní sefa ní Muhammad mẹ́. Afa yìí wa inda tawafi, wa inda tawafi al-bayt, nígbà tá a tún tàwáfù ilé Olúwa tá a máa pe Ọlọ́run, a máa ké sọba ẹ ẹ so ẹ ẹ ẹ Rabbana salamuna anfusana wa in lam taghfir lana wa tarhamna lanakunanna minal khashirin. Tí baba ńlá wa tó fi wá yí bẹ̀ ń ká kó tó di pé Ibrahim wa ma bẹ́jìlá láti kì síbẹ̀, èèyàn anabi Adama gbogbo ń tà wí níbi tàwáfù kò wí àsàlátù ní sefa nàbì. Wọ́n àràfà àti àtúndàràfà Gbogbo tá à ń ṣe láràfá, àsàlátù lòún ṣe fún ànábì. Wọ́n mùnà níbi tá a ti gúnran ní Mínà, àtúndébẹ̀ àsàlátù ní ṣe fún ànábì. Fakulutu ya ayyuha rajulu, ó ní mo wá pa amára, mo pa amárìtì, mo padà wá pè é ìdárakùnrin yìí, likulli maqami maqalu, gbogbo àyè kankan ló ní tá a máa wí mẹ́ lórí, ó sì ní tá a máa ṣe mẹ́. Wọ́n sàn da gbogbo ẹ̀kọ́ àsàlátù gbòdì àsàlátù bọ́dọ̀hùn àsàlátù bí eléyìí àsàlátù. Fama baluka kílọ̀ kọlù ọ́ la testagil biduhai ọ̀ tọrọ kìíní kan ọ̀sàdúà àsàlátù lọ́sà tẹ̀rẹ̀ mọ́ ó bísí lẹ́ni kọ́ ọmọ sàdúà wala bí sọláàtì àbí kọ́ ọmọ kírun ó sèyí o siwa annaka tusalli ala nabi sallallahu alayhi wa sallam lẹ́yìn àsàlátù tó ṣe bá nabi Muhammad ó ṣe nǹkan mi mà kí ló dé. Qala arákùnrin bá fún mi lésì innali fihi qissatu gbogbo tó ní tí ń ṣe pátá ọ̀rọ̀ mi níta nú ó nídìí ọ̀rọ̀ mi níta nínú bọ́ ọ bá gbọ́ ìtàn mi ọmọ pé ń gbọ́dọ̀ ṣe kankan mi ìmọ̀láyé jọ àsàlátù ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Fakulitu àkàbírí ní bìhá ó ní mo wá ní ọ̀dà jẹ́ ń gbọ́ nípa àtàn tó bí àsàlátù tó ń ṣe yìí wá gbogbo àyè tá àti ṣàdúrà ọ̀ ṣàdúrà bí àsàlátù ló ṣe fún ànábì. Fakọ́ọ̀lá lọ́ba bẹ̀rẹ̀ kharajtu min Khurasani hajjan ila asal bait ó ní mo jáde pé ń bọ̀ wá sí hajj láti ìlú Khurasani ń bọ̀ wá sí hajj inú ilé yìí o wọ́n mà yí wálìdí mo wá mú bàbá mi lọ́wọ́ èmi àti bàbá mi la gbà ń bọ̀ wá sí Maka àfa yìí fọba lẹ́gẹ̀tìlẹ̀ Kúfà àwa dé ìlú kan tó ń pè ní Kúfà fọmọ́rìdọ̀ wà lídìí lọ́ba àfa ni bàbá mi bá síkì làwọn alájì wa bá ń sáré o nílùú yìí àfa yìí fọ́tò fìyà àárẹ̀ yìí dàm bàbá mi fá nílùú Kúfà láwàtà lọ Mákà bàbá òun fi kú síbẹ̀ bàbá òun bá ṣaláìsí fọ́gàtẹ́ ìtùwàjì yìí bí ìzárí ojú ọ̀nà sí níbẹ̀ ojú ọ̀nà ni lérí ìrìn ní bàbá òun kú sí òun á tẹ́ bàbá òun lẹ̀ òun amúláwà ní tòun sọ lérùn òun á dàbò lójú. Fọlá má kàṣẹ́fùtù àwọn àjì yìí ńgbà mo tún dé padà kéyà bí kí n lọ wá àwọn tí wọ́n ràn mí lọ́wọ́ tí n sá káàkiri gbalagbala tí mo rẹ́ nìkan èyí ìlú tí mo wà yìí n ò gbédè wọn wọn ò gbọ́ tèmi mo wá ní kí n wojú bàbá mi ò bẹ́ẹ̀ kó wọ́n tẹ̀ tún tají padà ńgbà tí ń kaṣọ ikú lójú bàbá mi ra'aytu suratuhu kasuratil himar lẹ́ẹ̀kan náà eré bàbá òun ti yí padà ó ti di eré kẹ́tẹ́kẹ́tẹ́. Irú ẹ̀sìn wo rèé? Fáàzántò húsínà ṣẹ̀dídá ìbànújẹ́ bá bá òun níbànújẹ́ lálá káì it's an embarrassment. Bàbá àwọn lérí rẹ ti yí padà kúrò lérí èèyàn yìí ó ti dérí kẹ́tẹ́kẹ́tẹ́. Àfa àtọ́ga wọ̀kúlítù ó ní mo wá sọ báyìí jáde lẹ́nu kéfà saharu lè násì á sì ilẹ̀ hàlà á ṣe fi irú eléyìí hàn gbogbo yẹn pé ọ́ bí bàbá mi ti rí o.
Ẹ wá wo èèyàn la tẹ́lẹ̀ o.
Gbogbo yẹn máa bọ̀ o wàhánà wàlìdí pé bàbá tó bí òun kọ̀dí sọ́ọ̀rọ̀ lè ìmọ̀ ó ti di kẹ́tẹ́kẹ́tẹ́ máa bọ̀.
Ẹ máa bọ̀ wá wo èèyàn mélòó ní bá ní gbọ́.
Ó lé ní ìbànújẹ́ ìlú òun wà.
Ẹ àwọn gbọ́dọ̀ bánújẹ́ ń gbọ́ yọ.
Òun wá jòkó tó kú òun sì daṣọ bò ó àfa yìí Atẹ́gùn bá fẹ́ sí òun yọ ọ́ ló ń bá sùn lọ lójú òun lòún wà Fara'aytu fil manami, òun bá rí afa ló ń bá rí lójú oorun, ka annahu dakhala alayna rajulun, pé ọkùnrin kan wọlé tọ̀ mí, ó wọlé tọ̀ wá, èmi àtòkú tí mo tẹ́lẹ̀, ọkùnrin kan wọlé tọ̀ mí.
Bàbá.
Sọ̀bíhùn, ẹnìkan tó fáìn wà lẹ́yìn nìkọ́ọ̀bù, èyí tó ń sì tún lo nìkọ́ọ̀bù táwọn obìnrin máa ń lò tí wọ́n máa fi bojú ìbojú. Ọkùnrin ni, torí ṣòkòtò bẹ́ẹ̀ díẹ̀, ó sì wọ jàlábíà tó dáa, ara rẹ̀ sì fáìn, àmọ́ ń rojú ẹ̀, ó fi nǹkan bojú. Wọ́n kà sáfà anwájú yìí, àfa yìí ọwọ́ akásọ kúò lójú rẹ̀. Ahlan wa sahlan.
لا تحسبن الذين يفرحون بما أتوا ويحبون أن يحمدوا بما لم يفعلوا ولا تحسبنهم بمفازة من العذاب ولهم عذاب أليم.
Ọlọ́run o. Wa qala li, ìwọ̀n sọ fún mi, ma hazal gammu azimu, ha, kí ló fà bànújẹ́ ńlá yìí fún ọmọ yìí? Ha, fọkúlítù, olóhùn bá wá fún ọba ẹni yìí lé sí, wa kayfa la àgìtàmù máa ha sí ilé mẹ́hìnà, ọ̀nà dàtí ìfini banújẹ́ ẹ̀wọ̀n ní kọ̀ǹdíṣà tí mo ti bára mi, èmi àti bàbá mi làjọ lọ mọ́kàn wá rẹ̀ wọ́n, wọ́n wá kú sí àyè, mo wá daṣọ bò wọ́n gbà tí wàá sójú bàbá mi wò, eré wọn ti wáyé padà sí eré kẹ́tẹ́kẹ́tẹ́.
Bó lè yàn sí wa ní ìbànújẹ́.
Ẹ wá ní kó má bànújẹ́.
Òun jẹ́ ọmọlúàbí.
Bóun ti wí bẹ̀ tán, fantolic ìlà àbí ọwọ́ arìn lọ bí tí mo gé tẹ́ bàbá mi sí. Àfa yìí
Bàbá.
ọwọ́ sí aṣọ kù lójú bàbá mi.
Ó sí aṣọ kúrò lójú wọn báyìí.
Fọ́mà sáhà wájú ẹ̀hú àfẹ́ àyè lọ́ba fọwọ́ bọ́ bàbá mi lójú wálẹ̀.
Bàbá. Wọn lójú wálẹ̀ báyìí.
Bó ti fọwọ́ bọ́ wọn lójú wálẹ̀,
Orí wọn bá tún lè rí.
Fọ́bàríyà mímọ́ bùtà láàbì yìí nínú àdánwò tí bàbá àwọn kó sí, eré wọn bá yí padà, lọ́ba derí èèyàn padà.
Eré èèyàn gidi ó kúrò lérí kẹ́tẹ́kẹ́tẹ́.
Àfa yìí lọ́ba tó daṣọ bò padà, lọ́ba lọ, mi ò sì máa ti ń ṣẹlẹ̀.
Bàbá.
Mo wá dìde lọ́wọ́ bàbá mi, mo tẹ́ sí wọ́n kà sáfà àwọn yìí. Àfa yìí, arákùnrin yìí lọ́ba daṣọ borí padà ń lọ.
Ńlọ tiẹ̀.
Mo wá súnmọ́ jẹ́ǹtẹ̀ wojú ẹni yìí, àmọ́ kí n tó lọ wojú ẹ̀, mo kọ́ lọ wojú bàbá mi, ó ti yí padà sí rí èèyàn.
Eré wọn ti derí èèyàn. Ó ti
Mo wá súnmọ́ ntọ̀hún náà, wọ́n kà sáfùtù àwọn yìí ní kọ́ọ̀bù tó dàbójú, mo ká kó lójú ẹ̀.
Mo tí kúrò báyìí.
Fọ́nà zọ́rìtù eléyìí kí n wojú ẹ̀ kí n dá mọ̀ pé ta ni fọ́yìísá wájú ẹ̀hú kàlẹ́kọ́mọ̀rì.
Ooo.
Àfa yìí Àfa bí mo ti ká nìkọ́ọ̀bù ojú ẹ̀ o, kí n rójú ẹ̀, n rójú ẹ̀ rí.
Bàbá. Wọn ò rí náà rójú ẹ̀. Ìmọ́lẹ̀ ló bò.
Ìmọ̀lẹ̀ ló bò mí sí gan-an.
Wọn ò rójú ẹ̀ o, ìmọ́lẹ̀ ní rí o.
Àfa yìí
Bàbá.
Akramakumullah.
Kàlẹ́kọ́mọ́rí tọ̀lé yẹlúhu Laylatul Badr ní bàntàgbò, ọwọ́ dàbí òṣùpá ọjọ́ 14. Fakultu lahu, àfa mọ́sá sọ káàkiri, mo wá sọ báyìí, man anta, taniọ́?
Tani ọ̀gàn.
Faqala li bil aksa wa demanat.
Ní wọ́n ń sọ fóun with action with demonat.
Arákùnrin bá fún mi lésì pẹ̀lú action àti dẹ́mà tó dáa.
Àti dẹ́mà tó dáa.
Bil action wa demanat.
Akramakumullah.
Àfa yìí. Kàkà nabi.
Ẹ ní ṣe àgbákò, àgbákò ní ṣe yín.
Tí n bá sọ fún mi pé wàrásítà.
Ayakumullah.
Wàrásítà aksan min abika.
Ayadakumullah.
Waratha action min abika.
Gbogbo bí káàkiri ti ń ṣe yìí o, ó jogún ẹ̀ lára bàbá rẹ̀ ni.
Bá mi ní dẹ́mà gan.
Wàrásítà aksan min abika.
Insha Allah.
Ó jogún ẹ̀ lára bàbá ẹ̀.
Bàbá.
Ẹni tí wọ́n sì ń gbẹ́ran káàkiri àdúgbò, àfa yìí òun jẹ wùrísítà aksan min abi.
Min abihi.
Òun náà fi jọba bẹ́ẹ̀ ni.
La ilaha illallah.
Wọ́n má gbọ́dọ̀ pé àwọn ó ṣe ìyàwó ládùúgbò wọn so màlúù kalẹ̀, bàbá rẹ̀ sì jí màlúù ìyàwó tú. Ẹ wá lọ́mọ òní gbẹ́ran.
Ọlẹ́ni bá fún mi lẹ́sìn pé ana Mustapha.
Sallallahu alayhi wa sallam.
Èmi ni ẹni tí Ọlọ́run lóhun tọ́lọ́run sàlẹ́sà fún yín tí ń ṣe Muhammadu Mustapha.
Sallallahu alayhi wa sallam.
Ah, la ilaha illallah.
Muhammad Rasulullah.
Onílẹ̀ kan náà fún àmúsákìtù, ó ní mo bá mú rọ̀dá yìí ìsọlérùn ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ní bá fi yí gbogbo agbárí mi, ní fi ní gbogbo ara mi. Fọkúlítù, mo wá sọ báyìí, bihakillah ìtàhálà àhàbírí bèlèkè sọ. Ó ní mo fọlọ́run ọba bẹ̀ ọ́, mo tún fọlọ́run ọba bẹ̀ ọ́ rẹ Muhammadu Mustapha, masa jẹ́ kí n mọ̀ kí ló ṣẹlẹ̀ sí bàbá mi tẹ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rẹ fi yí padà sí rí kẹ́tẹ́kẹ́tẹ́.
Kẹ́tẹ́kẹ́tẹ́, kí ló ṣe gan-an?
Fakọ́ọ̀là, anabi Muhammad wa sọ fún un pé
Sallallahu alayhi wa sallam.
Wàálì dúkà kánà wàálì dúkà, ó rí bàbá rẹ tó ń wò ó.
Bàbá rẹ̀.
Ákìlù rìbá.
Ó elówó èlé ni bàbá rẹ̀.
Gbogbo bísàn tí bàbá rẹ ń ṣe, owó èlé ní fi ń ṣe é.
Owó èlé ni fi ń ṣe é.
Bàbá rẹ yáwó èlé. Wa anna min hukmillahi ta'ala, ó sì ti wà nínú òfin Ọlọ́run pé anna man akala riba, anna man akala riba, ẹni yòówù tó bá yáwó èlé tí ń bá yáyàn, wa mukiluhu, àtẹniọ́yá, wa shahiduhu, àtẹlẹ́rìí tó bá tó sóńdò fún un, wa katibuhu, àtakọ̀wé tí ń bá wọn kọ̀wé bí wọ́n ti ń yáwó. Àfa yìí àti gbogbo àwọn jẹ́mọ̀ tán láwọn jọ ń ṣe kọpúrétìfù, yaj'alu súratuhu kàsúratil himari, gbogbo ìgbà yòówù láyé kó ṣe láyé, Ọlọ́run ó padà yí eré wọn padà, yọ padà sọ wọ́n di kẹ́tẹ́kẹ́tẹ́. Ìmá fi dùnìyà, ó lè ṣe bẹ́ẹ̀ fún wọn láyé, wà ìmá fil àkhírà, bọ́lọ̀ ń bá bò wọn láti ní tí ọba ṣe bẹ́ẹ̀ fún wọn láyé tán fi kú, bọ́bá dàlí kìámà, wọn ó dìde ní dìde kẹ́tẹ́kẹ́tẹ́. Wa qad ja'alaha Allahu ta'ala liwalidika, Ọlọ́run wa màmá ṣe ti bàbá rẹ fún kasuratul imar, pé àfà fi dùnìyà, pé kọ́ mọ́ lọ bẹ́ẹ̀ látàyè ni kí bàbá rẹ ó ti di kẹ́tẹ́kẹ́tẹ́. Àmọ́ ntọ́wá yọ bàbá rẹ lónìí, wa kana waliduka fi dùnìyà, orí bàbá rẹ ń gbà tí ń bẹ láyé, yusalli alayya kulla layl, bàbá rẹ ò lè má sàṣàlátù fi Muhammad lálálẹ́ kọ́bùlà an yadtaji'a mi'ata marratan, kí bàbá rẹ ó tó fi àlélẹ̀ kó ń sùn, yọ sàṣàlátù 100 fi mi Muhammad.
Sallallahu
Sallallahu alayhi.
Ẹ báyìí bá nàbí dáadáa.
Sallallahu alayhi wa sallam.
Falamma araditu lahu asi ilé hala. Àfa yìí ó rí dátì lahu asi ilé hala. Nígbà tí bàbá rẹ wà ní kọ̀ndíṣàn tó wà yìí, já alimalaku, màláìkà kan wá bá mi, alladhi yu'radu alayya a'mala ummati, òun ní máa kó gbogbo sẹ́tàwọn àlùmọ̀ mi bá ṣe wá bá mi. Ẹni bá sọ̀rọ̀ láti fi Muhammad, màláìkà yìí ní ọgbà wá fa àhàbírí ní bihalati, ọwọ́ sọ fún mi pé ẹnìkan bẹ tí wọ́n sọ̀rọ̀ láti 100 fún ọ lálálẹ́, ẹ̀ńtọ̀ òun ti kú sọ́nà ibi tí ń gbà lọ Mọ́kà, ó yìí ti di kẹ́tẹ́kẹ́tẹ́. Fọ́sà alitu lọ àtàlà, anabi ni mo wá bẹ Ọlọ́run fa Ọlọ́run dákun yọ̀ǹda fún mi, fọ́sẹ̀fín ní fíì, jẹ́ ẹ̀rọ́kùnrin yìí wòsàn, fi wòsàn rẹ̀ pọ́n mi lé, yọ̀ǹda rẹ̀ fún mi. Ọlọ́run wá yọ̀ǹda rẹ̀ fún mi kékeré lọ́lẹ̀ wòsàn. Allahu akbar.
Kabira.
A kò lè bọ́. Àfa yìí Al-Qur'ani látà sàbánà.
La ta'sabanna.
Ẹ sọ fọkùnrin ẹni kò lè bọ́.
La ta'sabanna.
Ẹ sọ fáwọn obìnrin pé àwọn náà lè bọ́.
La ta'sabanna.
Ẹni gbogbo àwọn tó wà ń pò ńláńláńlá ò lè bọ́.
La ta'sabanna.
Ẹ láwọn lọ́balọ́ba ò lè bọ́.
La ta'sabanna.
Ẹ láwọn olóyè bí àwọn mọ́gàjí mọ́gàjí, baálẹ̀ baálẹ̀ ò lè bọ́.
لا تحسبن.
Àwọn olówó, àwọn olówó, ẹni wò lè bọ́.
لا تحسبن.
Gbogbo àwọn àáfàá, ẹ sọ fún ẹ, ẹni wò lè bọ́.
لا تحسبن.
Ẹ bá ń sọ fún ọ̀gá wẹ́dà, ọ̀gá mọ̀kálíkì pé kò lè bọ́.
لا تحسبن.
Ẹ sọ fún ọ̀gá káfíńtà, ọ̀gá bíríkìlà, ẹ lè bọ́.
لا تحسبن.
Ẹ bá ń sọ fún ẹlẹtírísà àti plọ́mbà, ẹ lè bọ́.
لا تحسبن.
Ẹ sọ fún fọgànáìsà pé kò lè bọ́.
لا تحسبن.
Ẹ kí ló pé?
الذين يفرحون بما أتوا ويحبون أن يحمدوا بما لم يفعلوا.
Bẹ́ẹ̀ ni.
ولا تحسبنهم بمفازة من العذاب.
Ọlọ́run o.
ولهم عذاب أليم.
Alladhina yafrahuna bima ataw, gbogbo àwọn tí yóò fẹ̀kẹ̀fẹ̀kẹ̀ lérí ń tà fún wọn.
الذين يفرحون بما أتوا.
Kàkà ìmàlà fún ọ tí wọ́n yọ̀ sí, owó la fún ẹ tí wọ́n yọ̀ sí.
Adá ọlọ́lá kan lọ yọ̀ sí.
Ọlá kan la dáwọ́ tí wọ́n yọ̀ sí.
Atẹnu ẹ bọ̀rọ̀ lọ́wọ́ ń yọ̀.
Ipò kan lọ wà tí wọ́n yọ̀ sí.
Wọ́n ń dọ̀rọ̀ dúró di ọlọ́wọ́ ń yọ̀.
Kọmísánná la fún wọn ni wọ́n yọ̀ sí.
Ọ̀nàrẹ́bù lọ́jẹ́ lọ ń yọ̀.
Ẹsẹ̀ lásán ni ọ lọ yọ̀ sí.
Kánsẹ́lọ̀ lọ́jẹ́ lọ ń yọ̀.
Gómìnà la fún ẹ lọ yọ̀ sí.
Kọ́mísẹ̀kì lọ́jẹ́ lọ ń yọ̀.
Pírẹsidẹ́ntì Nàìjíríà lọ́jẹ́ lọ yọ̀ sí.
PA lọ́jẹ́ lọ ń yọ̀.
Sínítọ̀ lọ́jẹ́ lọ yọ̀ sí.
Mọ́gàjí lọ́jẹ́ tó ń yọ̀.
Ọ̀nàrẹ́bù lọ́jẹ́ lọ yọ̀ sí.
Aláǹgbá alábí ọjẹ́ tó ń yọ̀.
Àfa yìí.
يفرحون بما أتوا.
Àfa yìí.
Àná sì rẹ pé wọ́n lè mọ́mù lọ bá ń yọ̀.
Àyànná sẹ pé wọn lè máàmù la fún ẹ lọ yọ̀ sí.
يفرحون بما أتوا.
Ọkọ sẹ òfin ni wọn náà bá dọ̀gá sẹ́yìn ẹ lọ yọ̀ sí.
يفرحون بما أتوا.
Ọ̀dọ̀gá bíríkìlà yẹn lọ yọ̀ sí.
يفرحون بما أتوا.
Ọ̀dọ̀gá káfíńtà wọn náà ti ń gbaṣẹ́ fúnra rẹ̀ yẹn lọ yọ̀ sí.
يفرحون بما أتوا.
Ọ̀dọ̀gá wẹ́dà yẹn lọ yọ̀ sí.
يفرحون بما أتوا.
Ìwé lọ kàtẹ́rì rẹ pé dáadáa tó ọmọwé dáadáa yẹn lọ yọ̀ sí.
يفرحون بما أتوا.
Ìwọ tó orí bèrè ara rẹ tó tí ì máa bọ́ sàn ó tiri ọmọ ibi tó parí ẹ̀ sí lálẹ́.
Wọ́n fi ọjẹ́ sí àmọ̀nù ọlọ́kadà ń bá rí bá mú ọ.
Ilé lọ yọ̀ sí.
يفرحون بما أتوا.
Ó sì fẹ́ lómi ìjà nǹkan kan ní ọmọ ajáde sí ti pọ́n 15 títì kọ̀ bá já gbádùn mọ́.
La ilaha illa.
يفرحون بما أتوا.
Lérí ń tà fún ẹ yẹn lọ yọ̀ sí àbí lọ́mọdé tí yọ̀ fẹ̀kẹ̀fẹ̀kẹ̀.
ويحبون.
Ń bọ̀ àfà àwọn ni ẹ sọ fún ẹni wọ́n máa yọ̀. Gbogbo ẹni tó bá ṣe pélélé owó rẹ̀ tí fi ṣe bísíǹsì ọ̀bọ̀ wá dàrẹ́ẹ̀tì bọ́ba lówó ìlénu ẹni kọ́ máa yọ̀.
Ẹni wọn máa yọ̀. Dákun máa yọ̀ kẹ́tí ìkayọ̀ o, olólùwọ́n bọ̀ kanlẹ̀kùn inú rẹ̀ nù bọ́ bá kan tán ta ní ọjà.
La ilaha illallah.
Olówó èlé máa yọ̀.
Máa yọ̀ o.
Àbátọ́gba ṣíìpù máa yọ̀.
Máa yọ̀ olówó obìnrin lé ìwọ náà bá yọ̀ ọ́ lẹ́.
Ìyá tọ́gba ṣíìpù máa yọ̀.
Dákun máa yọ̀.
Ìyá oní cooperative máa yọ̀.
Ó lé mi ògúngún lọ sí ìbùlé yáwó báńkì mo ti yá tèmi ebówó èlé ni máa yọ̀.
Bàbá tó yáwó ní báńkì máa yọ̀.
Dákun máa yọ̀ kẹ́tí ìkayọ̀.
Àfà yìí.
Bàbá.
Ẹlòmíì ọ̀wá yáwó mìkan ju pé wọ́n àfà ó sì yàwó wọn dáwó obìnrin lé fún ọ lọ. Máa yọ̀ o.
Báàrí bá bẹ̀rẹ̀.
يفرحون بما أتوا.
Gbogbo obìnrin lé owó èlé ni, owó èlé lówó obìnrin lé.
Owó èlé ni ebá ti sí fún ọ náà.
Nínú àwọn owó tí ọ̀la àlùbáríkà lọ́wọ́ à.
Nínú àwọn owó tí ò ṣe fi ṣòwò kọ́lá kò ṣe fi rán mọ́ níléèwé.
Ègún wà lérí owó obìnrin lé, ègún mẹ́ta àbí mẹ́rin ló wà mẹ́ẹ̀.
Dákun máa gbọ́ torí wọn náà múra tó gbà tiẹ̀ lẹ́yìn àwẹ̀.
Ẹni tó bá gbà á lọ́wọ́ obìnrin lé, nǹkan tó lè ṣe jù láyé kò fi jẹun ni.
Ó ti parí bọ́ ọba yẹn ra téèpù ọ̀sẹ̀ kan náà lé gbádùn ẹ̀. Nígbà tí ètò ọ̀sẹ̀ kejì bọ́ ọba ti lábàá kò ní sọ̀rọ̀ pa. Bí ìgbà táwọn àlùjànnú jòkó nú ẹ̀ ni.
Kí ló wá fún lọ́rùn?
Owó èlé ni.
الذين يفرحون بما أتوا.
Ègún tó wà níbi owó èlé, gbogbo ẹni tó bá fẹ́ ṣèjọ tó mọ̀ pé wàá gba èlé lọ́wọ́ àwọn èèyàn, wàá kọjú àwọn tẹ̀jọ́ ń ṣẹgbẹ́ àbí tẹ̀jọ́ ń sobìnrin lé, owó ẹgbẹ́ tó máa ń yàtọ̀, owó ẹgbẹ́ lálùbáríkà jọ owó obìnrin lé lọ.
Bẹ́ẹ̀ ni.
Torí yẹn ti ní àdéhùn.
Owó ẹgbẹ́ dédé tó bá dá fún yẹn wọ́n dá fún wọn náà.
Oríṣi méjì ní tẹgbẹ́.
Ẹ ṣáà wò ó.
Ojú ẹgbẹ́ ń bẹ, iyì ń bẹ.
Iyì ń bẹ, bẹ́ẹ̀ ni, kọjọra wọn, ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni.
Ẹni ọba pé iyì, ẹ dákun, iyì mo pè òun ló béèrè owó kékeré.
Bóyá múrí kọ̀ọ̀kan wọ́n dá fún un.
Ẹ bóyá múrí márùn márùn lówó yìí.
Èyí náà tó.
Èyí tó bá kojú ẹgbẹ́, bóyá 1,000 náà máa dá fúnra wọn, ó ti lẹ́nu.
Ó ti lẹ́nu, bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ mẹ́wàá lẹ̀ bá bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹni bá lè sì jọ kíní 10,000 náà ní ó gbà.
Bẹ́ẹ̀ ni.
Bọ́bá kẹ́ni kejì náà 10,000 náà ní.
10,000 náà ni ìrẹ́jì òsínú fọ́tò bó ti yòókó ní ọ̀bà rẹ̀.
Àfa yìí.
Bàbá.
Owó tó lálùbáríkà jù láyé owó àjọ ni.
Bẹ́ẹ̀ ni, kò sí ìrẹ́jẹ ń bẹ̀ ń tọ́ bá dáná ló kó.
Owó àjọ lálùbáríkà púpọ̀.
Bẹ́ẹ̀ ni.
Àmọ́ owó obìnrin lè ègún tó wà mẹ́ẹ̀ torí pé èlé ni ẹni tó bá fún lápò kan ǹjẹ́ ọba díjọ́ tiẹ̀ àpò kan àbọ̀ àbí àpò méjì àbọ̀ ni ó fi san padà.
Ṣá Allah, bí ọba pé ó gbóòórùn ara rẹ̀ ńjọ́ náà.
Àfa, ègún tó wà ńbẹ̀ ni pé tó o bá darú owó bẹ̀ papọ̀ mọ́ bísínẹ́sì rẹ tó lálùbáríkà wọn, ó padà sunkún lérí bísínẹ́sì ọ̀kan yẹn.
Èèyàn ń sunkún lérí ẹ̀ nítorí kò ní lójútùú.
Kò ní lálùbáríkà mọ́, yọ bàjẹ́ ni.
Òróǹro ti fọ́ mẹ́ràn.
Torí pé owó tọ́lọ̀ ńlá náà láyé owó èlé ni.
Ṣá Allah.
Ọlọ́run ló ṣẹ́bi ilé pé kò ní dáa fún èlé àtàwọn tí ń gbà á.
Ibi dandan Ọlọ́run bẹ lérí èlé.
Ibi tẹ́lẹ̀ yẹn lágbára dé, irú owó bẹ́ẹ̀ ojú ọ̀gbọ́dọ̀ kán ọ, ọ̀gbọ́dọ̀ pọ́n ọ kán wá lé ọmọ rẹ wá láti ilé ìwé kọ́ lọ́ fi sanwó ilé ìwé, bọ́mọ náà bá kàwé náà já kò ní fi ṣe nǹkan rí láyé.
Kò ní fi ṣe nǹkan rẹ o, bí a fi ń lọ́sọ̀ọ́ kí n bi ilé àkọ́kù.
Owó tí ìyá rẹ fi sanwó ilé ìwé yẹn kì í sanwó alálùbáríkà, owó ègún ni.
Owó ègún ni, owó èlé.
Kò sí fi ṣe sàádà fọmọ ilé kéwú.
Níbo ọmọ ni ó mú gbó kán yìí.
Yọ fagbó kan yẹn. Kò sí fi ṣe fídíò ọmọ tí ń kọ́sẹ́.
Béèyàn fowó èlé ra mọ́tò àgbákò tí ó bá yẹn ni pé èèyàn ò ní rí ta lódidi.
Allahu Akbar.
Ọ̀kọ̀ọ̀kan ni wọ́n máa tu part by part ni, ọ̀tọ̀ wọ́n tú búùtù, wọ́n tú táyà, wọ́n tú radilétọ̀, wọ́n yọ hànù, ọ̀tọ̀ làwọn tó ra full light.
Àfa yìí.
Bàbá.
Owó èlé lágbára púpọ̀.
Ó ọlágbára, síbírìtì rẹ̀ le gan.
Ẹ máa kíyèsí gbogbo àwọn tá láwọn ń ta mọ́tò àbí wọ́n ń ṣe bísínẹ́sì ńláńlá, wọ́n gba contract tá máa lọ yáwó ńláńlá ní báǹkì tí èlé wọ̀, wọ́n padà máa fọdún yẹn dún ni.
Insha Allah, kó sì wá dáa fáwọn ọlọ́dún tó kọjá jèsì lọ.
Èmi wọ́n padà ní sóòkì.
Bẹ́ẹ̀ni.
Nítorí pé gbèsè ó padà dé. Ìrí owó tó yá tó bá di dá padà lákọọ́lẹ̀ kí ọba dẹ̀kẹta yóò wọ̀ sí lọ́rùn, kò ní ma kí ló parẹ́ ntí sì ń bẹ́ńlẹ̀ lọ́jà, kò ní kájú gbèsè ẹ̀.
Kò ní kájú gbèsè tí ń bẹ́ńlẹ̀.
Yọmọ wa dààmú kékeré ń kówó lọ lọ́dọ̀ òun kò ní rí.
Yọba ní stroke.
Yọ wà ní gbèsè ọwà pọ̀, báńkì ọmọ gbé interest lé, interest lé.
Tí ó sì gbọdọ̀ má san.
Àfa yìí.
Ẹ̀jẹ̀ ríru yọ padà wá dé.
Wọn atalé mẹ́lòmíì lórí, wọn lé jáde ní empty.
Ẹlòmíì ní mọ́tò mẹ́ta, wọn gba gbogbo ẹ̀.
Àfa yìí.
Bàbá.
Yọ padà wá dẹlẹ́jẹ̀ rúru.
La ilaha illallah.
Yọ wà ní stroke.
Yọ wà ní stroke.
Wọn làwọn alájí gan ẹ̀ wọ́n ti wà lírí kẹ̀kẹ́.
Wọ́n wà lérí kẹ̀kẹ́, windscreen ni wọ́n ń lò nísìnyí.
Àfa yìí.
Bàbá.
Inú tí èlé máa bí, èlé máa ń sọ ọlọ́rọ̀ ọlọ́lá yọ sọ dòlòsì.
Owó èlé.
Látàyé bọ́bá tó dálé kìámọ́ Ọlọ́run tó sọ di kẹ́tẹ́kẹ́tẹ́. Bí rònú bá pa èyí ò ní ọmọ jìyà Ọlọ́run.
Èyí ò ní ọmọ di kẹ́tẹ́kẹ́tẹ́.
Ègún wà ń bí owó èlé tó o bá fi kọ́lé, ẹ̀mẹ́ta ní jàǹbá ó bá lé òun.
Yéè.
Àkọ́kọ́, atẹ́gùn ọkọ̀ gbogbo páànù lọ.
Ení kò tó wá ní sí i lọ́kọ̀ọ̀kan yóò gbé gidigbọ́n ni.
Àfa yìí.
Bàbá.
Ẹlẹ́ẹ̀kejì, ilé wọn padà jó, iná ọ̀sẹ̀ sí i tí ò ní nírí sí ẹ wà bí tí iná ti sẹ́sì ẹ̀ ní rí.
Ẹ ní rí. Ó di méjì.
Ẹlẹ́ẹ̀kẹta, tọ́ba ìpele tẹ̀yìn bá fi kọ́ èèyàn fẹ́ rẹ́ǹtì ní gbogbo àwọn tó bá gbé bẹ̀ wọn àní rí sí, wọ́n máa sákò mẹ́rin. Gbogbo àwọn tó bá gbalé sínú ilé yẹn.
Owó èlé lágbára gan, kò débi kọ́ ṣọ́ọ̀bù.
Wọ́n padà máa kó ń bẹ̀ pẹ̀lú pé wọ́n yóò lò sí tó bá bá níláárí wọ bẹ̀, wọ́n jáde pẹ̀lú àìníláárí.
Ṣá Allah. Bàbá fowó èlé kọ́ ṣọ́ọ̀bù bẹ́yẹn bá gbà bọ́ bá ru mílíọ̀nù wọ̀bì òní mú nǹkan kan jáde.
Òní mú kankan jáde. Òun náà lọ́fọ̀ ọ̀pọ̀lọpọ̀ ṣọ́ọ̀bù tí kálukú gbà lónìí níbi tó ti kú tí ń dáa fún un, tọ́wárí ṣọ́ọ̀bù tuntun kan tó súnmọ́ títì lọ́wọ́n bá lóun kó lọ bẹ̀ ọmọ mọ̀kẹ́ni ọkọ́ ṣọ́ọ̀bù yìí wè nílọ́rọ̀ ya tí ì kọ́ ṣọ́ọ̀bù yẹn.
Ṣọ́ọ̀bù. Bàbá débẹ̀ tẹ́yẹ̀ wà lóhun ọ̀tá ẹnìkan ń ṣàṣìhùn.
Ẹ wà ní ẹgbà tó ń dé àyè tó ń rẹ̀ pé ọ̀dà nígbà tó súnmọ́ títì Gbogbo ayé òun kàn wá dàrú yẹn yẹn ni.
Bí ọba tó wá wẹ́ nìkan parọ́ mọ́ àníyá kan tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ òun tó náà ń ta ọ́ìlì.
Ọmọ wa lè mú okó ẹni tó ń mọ́ ọmọ ẹsẹ̀ bẹ́ẹ̀ lẹ́ni tó gba ṣọ́ọ̀bù lọ́wọ́ rẹ̀ ńlọ́sàgbákò Ọlọ́run látara owó tó fi kọ́ ṣọ́ọ̀bù yẹn.
Òun ní lọ́lọ́run bínú sí i.
Gbogbo ẹni tó bá gba ṣọ́ọ̀bù bẹ́ẹ̀ táyé ìparẹ́, wọ́n máa sákò bẹ́ẹ̀ kan yẹn ni.
Yéè Ọlọ́run o.
Allahu Akbar.
Kẹ̀kẹ́.
Kí ó ṣe pé òṣòwò láyé.
Owó ń bẹ.
Ẹ wo báwọn ìjọba Nàìjíríà ti ń ṣe, bí wọ́n ti ń fọ́nwó ta náà tó kọ̀ọ̀kájú òsì sí mẹ́ta. Wọn ò fọ́n ta, wọn ò fọ́n ta. Àwọn tí ń gba kọ́ńtrátì gba kọ́ńtrátì kọ̀ọ̀kájú òsì sí mẹ́ta ni. Èlé ti pọ̀ jù. Ìjọba gan owó èlé làwọn náà yá tó mẹ́sẹ̀ ìjọba.
Tọ̀ yóò ṣe á lójútùú.
Wọ́n yàwó ní bank, local government ó yàwó bank, state ó yàwó ní bank, èlé wọn fi san. Federal government ó yàwó ní bank, èlé wọn fi san. Nígbà wọn tiẹ̀ báyìí Nàìjíríà jẹ́, federal government gbogbo Nàìjíríà wọ́n lọ fi yàwó ní World Bank. Gbogbo wa náà fi yàwó, 40 ọdún là á fi san, èlé sì ni. Wọ́n làwọn yàwó fi ṣe education nígbà yẹn. Federal government fi gbogbo Nàìjíríà yàwó, owó èlé.
Adúpẹ́ àwọn ọmọ tábí òsì ń bẹ.
Àfa yìí.
Bàbá.
Ó wá di pé even bẹ́ẹ̀ bá rajà ìjọba, èlé ló fi san.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ bá yáwó lọ́dà gọ́ọ̀mẹ̀ntì, èlé ni.
Ọ̀sán èlé ọ̀sán kíni.
Lóríṣiríṣi bẹ́ẹ̀.
Ọlọ bẹ́ẹ̀ jàrá ni.
Ntọ́ ba ọrọ̀ ajé Nàìjíríà jẹ́ nù. Kẹsẹ̀ pé òṣòwò Nàìjíríà bí ọ̀sán àlùbáríkà Nàìjíríà, gbogbo bí tí èlé bá ti wọ̀ yọ bá àlùbáríkà bẹ̀jẹ̀ ni. Al-Qur'ani wọn ni látàṣàbánà ẹ̀ lè bọ́.
لا تحسبن.
Ẹ̀yin olówó èlé ọkùnrin ẹ̀ lè bọ́.
لا تحسبن.
Ẹ̀yin olówó èlé obìnrin ẹ̀ lè bọ́.
لا تحسبن.
Ẹ̀yin olówó èlé obìnrin ẹ̀ lè bọ́.
لا تحسبن.
Gbogbo ẹ̀yin obìnrin, correction wà fún yín bí ẹ bá lè ṣe é.
Kí ni correction òun ẹ wí fún wọn bí wọ́n bá lè ṣe é?
Ẹ má bọ̀ra yín lówó èlé mọ́.
Ṣé ń gbọ́? Wọ́n ní ẹ̀ lè ha kú o bẹ́ẹ̀ bá lè ṣe.
Àmọ́ kìí ṣe pé wọ́n lọ́sọ̀ kó ní dáwó. Ẹni tí wọ́n fẹ́ dáwó fún ni kó sọ pé èmi ò fẹ́ mọ̀yọ̀ǹdẹ́. Ṣùgbọ́n nílẹ̀ káàró òjìrè ilẹ̀ Yorùbá láti Ìlọrin lọ gbogbo tí bá jẹ́lẹ̀ káàró òjìrè, àyè torí Ọlọ́run ṣe bùkátà náà tẹ́lẹ̀ torí ká lè gbowó èlé náà ni. A máa ń fẹ̀mí sí pé àwọn èèyàn dáwó, wọn ò kú dáwó, wọ́n dáwó, wọ́n dáwó. Kí ló dé ìyá tó fẹ́ sí bùkátà tí wọ́n ń yàwó àti bàbá ń gbẹ̀mọ̀ kẹ́ ẹ̀ tí ì lágbára rẹ̀?
Kí lẹ dájọ́ sí?
Kílẹ̀ kílẹ̀ ta ló ń bẹ̀ yìí?
Nígbà tí èsè túláàsì ní kẹsẹ̀ ìyàwó.
Ẹ kíyàwó ha ṣe Sakira ha Mẹ̀múnà ha Bílíkì, wọn ò tí ì lálà ń sí àlàsì jẹ́ kí ni?
Èmi ọ̀wá mọ ebẹ́ ti so igi ní àgbákò ti kọjá.
Wọn lẹ sẹ gómìnà ọba lálà ń sí wọn ní kò ní wà lìjẹ́ náà ni.
Kò yé mi tó.
Kí lálà ń sì jẹ́ náà?
Kí ló jẹ́?
Sẹ́bẹ̀ yìí lẹ́ka fi ń búra yìí lànà ara yín àfa yìí.
Bàbá.
Gbogbo ntọ́ba tí ì wà lìjẹ́ náà kò ní wù yí àfi ntọ́ba tí ì wọ náà.
Tí ó tọrùn wọn bọ́ gbèsè.
Àlàsì tẹ́ ẹ ṣe tọ́ sọ yín dọ̀tọ̀ Ọlọ́run dídí pọ̀ fọmọ lálà ń sí o sì dọ̀tọ̀ Ọlọ́run yá.
Ta ní dì kò tí mọ.
Ọ̀ ń bẹ lálàáfíà rẹ̀, òun sọ̀fẹ̀ òun jí fẹ̀ ní àlùbáríkà Ọlọ́run, ọ̀ ń sàdúà, ọ̀ ń sàṣàlátù, ọ̀ ń lọ, ọ̀ ń bọ̀ Ọlọ́run. Àwọn màláíkà ń sàdúà mọ̀ kò ní burú fún ìyá yìí. Òun lọ́ padà béèrè búburú lọ́dọ̀ Ọlọ́run.
Ẹ lọ́nà wo?
Wọ́n wá tọrọ ọmọ rẹ̀, lọ́kọ́ bá sọ fún pẹ́tọ̀ wọ́n ti wá tọrọ àdíjà o. Wọ́n wá ní pẹ̀lú ògbó lọ́dọ̀ Ọlọ́run, bí Ramadana bá kújọ́ 4 ká so igi ẹ̀, ká wá ṣe ní open nìka.
Yẹ ẹ́. Kí lẹ lẹ́sẹ̀?
Kọ́lọ̀ gbàwẹ̀ lé ọkọ rẹ̀.
Kí lẹ lẹ́sẹ̀?
Ká so igi ẹ̀.
Igi ta ni?
Igi àdíjà.
Tẹran àbí tajá? Báwọn náà lè wá yá ní kíni kèéyá.
Ah.
Ẹni wọn wá tọrọ débẹ̀ bá fún wọn, àmọ́ pé aṣọ igi ní kíni tí mo bá yàn ṣe.
Amuda.
Kíni ní kíni?
Amuda.
Ń dá yín lóhùn.
Àìlágbó yìí wọ́n ayé rí yọ̀yọ́ báyìí.
Aláàjì.
Náà.
Wọn ò ní jẹ́ nìkan jẹ́ ń gbé.
Ah.
Ẹ fún wọn, ẹlẹ́ẹ̀tì fún wọn, àmọ́ nísìnyí báńdì pàṣọ igi nísìnyí kọ́.
Ọdẹ yìí lè ya.
Gbáko á ṣe é pọ̀ mọ́ta àwọn kúdí ni.
Àmúdá.
Ná.
Mo rí ọ̀tán.
Mọ́ mọ́ èmi náà ríra mi tá mọ̀ pé wọn ò ní.
Kí ni bẹ lọ́wọ́ rẹ nísìnyí?
Ojú àlejò lájẹ gbèsè yẹn lásán.
La ilaha.
Bọ̀dájí mọ̀ ń bẹ lẹ́kọ̀ọ́.
Ẹ́n.
Bọ̀dájí mọ̀ ń bẹ lẹ́kọ̀ọ́, wọ́n ránṣẹ́ sí i. Oníjọ́ ṣe mi bá dé ránṣẹ́ sóhun.
La ilaha illa.
لا تحسبن.
Bọ̀dá Jimọ̀ ẹ̀gbọ́n rẹ tó ń wíwùn.
Ee.
Ńjò tí ń jòkó lẹ̀ tó rí kẹsìkẹ́ tó pé èrè ló fi ránṣẹ́ sí ọ.
Ọlá pé wọn ò tí ì níjọ́ ṣe ni. Ìrètí kí n dájọ́ lẹ̀ ni.
La ilaha illallah.
لا تحسبن.
Àfa yìí ilẹ̀ káàró jíire ìtí ń kó bá wa rèé. Ìtí ń kó bá wa rèé. Mọ̀ bá dalẹ̀ wọn òkú bá ń ṣe.
Ẹ wọ́n bá ń ṣe.
Ìyá ìyàwó tí ò ní gá tí ò ní kò yí ibi ọjà náà kò rí ìtà mọ́.
Ẹ̀kọ́ gbóná ní ta tipa ní fi ń ta kí ẹ̀wà kan tán.
Tí ó fi sùn lẹ̀lẹ̀.
Kí èṣù lẹ̀lẹ̀ sàárà níbi yòókù ṣe ń rọ̀lẹ́ nígbà tí ọba sẹ́ni tí ó rà mọ́.
Àfa yìí.
Àní ẹ̀wá àgbẹ̀kọ sàárà.
Ìyá la ilaha illallah. Gbogbo tí fi ń tajà gan ọwọ́ 3,000.
3,000 kí ni owó tó pọ̀ jù làpò 2.5. Èló wọn ń ta kéèyàn.
Tí fi ń ta ẹ̀kọ́ gbóná tó lóun tà tọ̀ lẹ̀lẹ̀.
Èló wọn ń ta kéèyàn gan.
Ọjà rẹ̀ ọ̀dà ọjà rẹ̀ òtún ta. Àfa yìí.
Bàbá.
Ọ̀nà wa ń pé ojú àlejò lájẹ gbèsè yẹn lásán.
Ẹ̀yìn lásán wọ́n ṣe.
Ọwọ́ adájú ìyàwó lẹ́yìn léyà tí ò ní nǹkan kan.
Ayé ọmọ pé mo ṣe.
Àfa yìí.
Bàbá.
Ni wọ́n lọ gbàwọn àpò èlùbọ́.
Àpò àwọn ẹja.
Méjì. Èlùbọ́ kan nísìnyí báyà 40,000 lára last. Ńgbà táwọn ẹ̀ ń bọ̀ yìí, ara èlùbọ́ 40,000, àpò èlùbọ́ kan.
Àpò ńlá ìdọ̀họ́ tó dúró fún rẹ̀.
Ara 38, ara 35, ara 30 kọjá. Ọwọ́ lè gbà wọn èlùbọ́ 40,000 méjì, 80,000. Ìyá tí ń rò kọ́ tí ń ná 3,000 tí ó ta.
Ó sì rọrẹ kan bá gba màlúù lọ́jà.
Ọlọ́ọ̀gba màálù 150, ó ní ìtọ́ba ní ké dáadáa tó pọn ké.
Wọ́n sọ fún bàbá Akíìmù yọba wa kan á sanwó lẹ́yìn ìyàwó.
Láàkọ́ ọlọ́ọ̀gba màálù 150,000. Ọlọ́ọ̀gba pò ráìsì mẹ́ta. Ẹ̀tẹ̀jámù yẹn kápẹ́ ní 10,000 mẹ́ta. Sẹ́yìn tí ń bá a sí.
Wọ́n ń bá a sí jọ.
Ọgbà àwọn ìjẹ́ríkì epo méjì. Òróró méjì.
Ọgbà àwọn aṣọ àǹkárá eríṣi mẹ́fà.
Àfa yìí ọ̀sẹ̀ wa gbà àwọn léèsì, aṣọ léèsì tíyàwó fi jó patí 25,000 naira. Ọgbà àwọn ẹ̀ ọlọ́ àfa yìí ọlọ́ yàwó kọpẹ́ owó èlé, ọlọ́ yàwó èlé lọ́dọ̀ àwọn bàbá olówó èlé, ó fẹ́ra góòlù 90,000 méjì, 180,000.
Sọ ń bá a sí ìwọ náà ṣe ha.
Ọgbà 180,000, wọ́n ní ó fi san 240, inú rẹ̀ dùn sí.
Ó lóun fara mọ́ tá a ṣèjọ tá a pawó.
Àbí wọ́n ní ó fi san 250, inú rẹ̀ dùn sí.
Mọ̀tí ń bá a Kékeré nù.
Àwọn ní kékeré nù alájí. Ẹ dákun sẹ́ẹ̀ tí ń bá a sí.
Wọ́n àá owó ò ní.
Òun náà má sọ tiẹ̀, ọtún la góòlù tiẹ̀ náà tí ó lò.
Owó eléré.
Ọ̀sẹ̀ wa lè pe eléré mẹ́rin. Èyí tó di lówó pé sáàmù owó oníṣẹ́ ọ̀sán 25,000 fẹ́lẹ́ yìí o. Àfa yìí.
Bàbá.
Ó tún lọ yáwó èlé mi, ó tún gbogbo aṣọ lọ ní Kánò, àǹkárá ní kẹ́ẹ́. Ẹ wọ́n sẹ nìsẹ́ẹ̀mù la mú, nìsẹ́ẹ̀mù ńlá sí ni 2005. Ìwọ̀n kiri aṣọ kìnnà yìí, ìyá tí ń rò kọ́ gbóná 3,000. Àfa yìí.
Bàbá.
Ńgbà tọ́lọ̀ wọn wà kó bá yányán, ó sì wà ní ẹgbẹ́ kan, wọ́n mọ̀ra wọn ní 2005. Sẹ́ǹgbọ́ àwọn 50 wọ́n sì wà mẹ́ẹ̀ 2005 lọ́nà 50. Sẹ́yìn kú ti dé. Ìwọ̀n ń pé báwọn ẹgbẹ́ elélubọ́ báyìí dáwó lásán ilẹ̀ ti dáa.
Bẹ́gbẹ́ yòókù ọba wá mọ́mọ́ yọ̀ǹda wọn.
Ọwọ́ afẹ̀mí sáwọn ẹgbẹ́ yìí.
Àwọn eléluwọ́ yìí náà tó.
Bẹ́ẹ̀ni, ọwọ́ adijọ́ ìjọ àwọn táwọn ti pín ní tọ̀ wọ́n bá ṣe mọ̀nà ìyá àdíjà.
Ó ní náà.
Ojú àlejò là á jẹ gbèsè yẹn lásán, wọ́n dúró tì ọ́.
Wọ́n dúró ojú òní tì ọ́.
Wọ́n ti bá gba gbèsè ilẹ̀ dáadáa.
Wọ́n bá wọ́ọ̀kì ẹ̀.
Èyí tán nínú sì gba kọ́kọ́rọ́ bí ó kélé bọ́ sí nílé bá lọ.
Njọ́ ìyàwó bá ti bẹ̀rẹ̀ lówó ti ní dáná lé mọ́.
Yọ kẹrin sí Òun náà gba kọ́kọ́rọ́ yóò bá mójútó bàárà sídì yóò gbé fóònù bàárà sídì Tẹ wà lé ẹni kí abúrasídì ó gbé kúlà wá àtàkù tá a máa bu èlùbọ́ sí òun.
Ibi tí ń kẹran ní ọmọ kélùbọ́ lọlé.
Àwọn náà wọ́n sì bá gbà á.
Ẹ̀ǹkùlé ni ó sì máa gbé gbà.
Ọwọ́ adijọ́ ọjọ́ tọ́fẹ̀mí sí pé làwọn ẹgbẹ́ bá sì pọ̀ lóòótọ́.
Àwọn ẹgbẹ́ elélùbọ́ dáwó. Àwọn ya ń tọrọ àyè.
Wọn kọ́ bá àfa, wọn kọ́ bá gbẹjọ́.
Ta lọ lọ́hùn.
Àfa yìí.
Bàbá.
Ta lọ́lọ́run mọ́mọ́ ṣe jókòó.
Bàbá lọ́hùn àwọn ìjọba.
Ta lọ́lọ́run mọ́mọ́ ṣe jókòó.
Bàbá lọ́hùn àwọn ìjọba.
Ìyàwó tá à ń ṣe látàtàárọ̀.
Bàbá lọ́hùn àwọn ìjọba.
Ọmọ alájà àdìjà ẹlẹ́kọ̀ọ́ gbóná.
Bàbá lọ́hùn àwọn ìjọba.
Ọmọ mẹ̀múdù bàbá aláàgó.
Bàbá lọ́hùn àwọn ìjọba.
Ọmọlé àjàdí yàrá ìgbà kò mọ̀ sẹ́.
Bàbá lọ́hùn àwọn ìjọba.
Yá yẹ wọ́n sì gèlè báyìí.
Bí ìfún ajá. Bàbá lọ́hùn àwọn ìjọba. Bàbá lọ́hùn àwọn ìjọba.
Yọ báàgì lọ báyìí. Báàgì nù. Ẹ bá wo. Àbá yìí.
Bàbá.
Ọkọ rẹ̀ wò báyìí pé gbèsè. Bó ti ọlọ́kan àbá àdìjá mo dé ọkọ wò báyìí àyọ̀ká.
Èyí lọ kọ́kọ́ mi.
Ọkọ kọ́ mi rí báyìí.
Ọba àdárò
ìtumọ̀ eriw òǹkà ti gbọ́ yé, ọkọ ti gbọ́ yé, ọkọ ní àyọ̀ká ọ̀sẹ̀ bára síbi sẹ́bẹ̀ rẹ̀ wẹ̀ sẹ́bẹ̀ rẹ̀ gbẹ ẹwẹ̀ yìí, ẹwẹ̀ yìí bára síbi ẹ fọkàn balẹ̀, ẹ má lọ bẹ̀ wò. Àbá yìí ìyàwó kàbá tó pàlùdà àbá yìí ọmọ yìí náà ni, ọmọ yìí náà ni ìgbà bíbí ọtí mi jẹun lọ́wọ́ kọ́dà mi fọṣọ, ọmọ yìí náà ni, ọmọ yìí náà ni, ọmọ yìí náà ni àbá yìí.
Ọmọ fẹ́ bọ́ kànga.
Ẹ báwọ̀ rí bọ́bá wa di pé ìyá ìyàwó tó lọ bí tí wọ́n fún wọn lóúnjẹ abẹ tẹ́ǹtì àwọn ẹ̀.
Wọ́n á jẹ débẹ̀ lẹ́ẹ̀kan.
Wọ́n á jẹ débẹ̀, wọ́n lọ bẹ̀, ìyàwó kan bá kíkọ́dà níbi ẹ bá kàdéhùn ní ẹgbẹ́ jóde.
Àní bí ẹ bá kàdé ní ẹgbẹ́ yóò.
Yàrá síbi bí ẹ bá kàdéhùn ní ẹgbẹ́.
Níbi ẹ bá kàdé
Ìyá ìyàwó ẹni tẹ́ fún lóúnjẹ ẹ má má débẹ̀.
Bí ẹ bá kàdé ní ẹgbẹ́ yóò.
Ó ti gbọ́n tí yàrá kí wọn kọjá ẹ kà lè sà ẹ ọmọ kọ́ àwọn ló jẹ ń bẹ̀ wọn, òun ní ta ń bẹ̀ wọn. Ńgbà wọn àfa ńgbà wọn gbẹjọ káàkiri wọn pa 35. Sẹ́ ń gbọ́ o àfa yìí.
Bàbá.
Ìyá wa kan ó sì gba 1,000. Ó kéèlò owó yẹ pé 1,500. Ó kéèlò wọ́n wá jòkó lẹ̀ wọ́n máa dáwó tọ̀. Àfa yìí.
Bàbá.
Ọmọ ẹgbẹ́ kẹlẹ́ kọ́ dìde.
Ìyá ẹgbẹ́. Ìyá ẹgbẹ́.
Sẹ́lù ara rẹ̀ bí kẹ̀rí.
Àmúdá.
Náà.
Sí òsì.
Sẹ́mi pé mo sọ fún yín níjọ́ tẹ̀tẹ̀ ni wọ́n á fún lásọ̀ yìí.
Àbúrò bàbá ọkọ rẹ tọ́kadà gbá.
Ẹ̀ àti bẹ̀rẹ̀ ọjà.
Kò sí nǹkan kan.
Ìmọ̀ nìkan mi wá.
Máa ṣe bábá díjọ́ òde ìyá kúdí ọmọ dà pọ̀.
Òun lọ tiẹ̀.
Ìyá ẹgbẹ́.
Gábà tó náwó ìyá ẹgbẹ́.
Ìyá ẹgbẹ́.
Sẹ́mi kí mo sọ pé ìyá kọ́ wa àìsógójì ọjọ́.
Tí bẹ́ẹ̀ ni.
Tọ́.
Mọ ọ̀hún.
Mo kàn yọ wá ní.
Kò sí nǹkan kan òde ìyá kúdí ń bẹ wájú.
Kódà, mo ká sọ sínú báàgì.
Òde ìyá kúdí ń bẹ wájú.
Ọba díje wọ́n máa dáwọ́ tèmi.
Máa ṣe é pọ̀ kò sí nǹkan kan.
Òun náà lọ.
Ẹnìkan tó dìde.
Gábà tó ìyá ẹgbẹ́.
Ìyá ẹgbẹ́.
Sẹ́mi kí mo sọ fún yín.
Igígùn ìyá ọkọ̀ òun lójú. Ó sì jò ń bẹ lálágbàdo.
Bẹ̀rẹ̀ lágbàdo mìíràn ń dúró tì wọ́n. Òun náà gbáyé ọlọ.
Ìyá ẹgbẹ́.
Náà sàgbọ́n sọ pé ọmọ wọn gbádùn.
Bẹ́ẹ̀ ni.
Mísùsì ń dààmú rẹ̀ bẹ́ẹ̀ sẹ́ńtà gbòòrò.
Ìgbé àtẹ̀bì.
Gbé àtẹ̀bí. Òun náà lọ.
Ìyá ẹgbẹ́.
Náà.
Àkọ́bí ìyá àwọn bọ́ kànga.
Bẹ́ẹ̀ni.
Kẹ́hìn kọ́hún sọ bẹ́ẹ̀. Wọn ò rí iyọ̀ gan mọ yọ́ wá ni.
Mo kàn yẹ wá ni.
Mọ yọ́ wá ni.
Òun náà lọ. Ìka ọba tó nawọ́ ìyá ẹgbẹ́.
Náà.
Sàgbọ́n sọ pé àwọn olè já sọ́ọ̀bù àwọn.
Aa bẹ́ẹ̀ ni.
Àrí kankan sí kan.
Ọ̀wù máa Òde ìyá akúdí bẹ́ẹ̀ wájú.
Ẹ̀yin náà lẹ́kàn ní wá.
Ẹ máa ṣe pọ̀.
Àfa yìí.
Bàbá.
Ẹni tí ń retí pé wọ́n dà ó tún lọ bí 200 kìíní kan thousand. Sẹ́yìn gbọ́ wọ́n wá dá 7,500. Wọ́n wá pè yáyàwó, yáyàwó ni ìyẹn ẹgbẹ́ wa ní sórí gbogbo àwọn jàmọ́ wa, èmi mo túláàsì wọn tí mo ní wọ́n wá wọ́n
Tí kálukú lọ bá a lásìkò yìí.
Nǹkan le, nǹkan lágbára lásìkò yìí.
Kọ́lọ́ wọn ṣàánú wa ní agbègbè.
Àwọn wá ní kó tó dijọ́ òde ìyá tòun tá a ṣe ní December.
Owó rẹ̀ wọ́n kọ́kọ́ dá.
Àmọ́ tá a rí ní 7,500 gbà lọ́wọ́ náà.
Yàwá pẹ́.
Àti owó wákàtí àrí ọjọ́ àfikún ọjọ́ 8,500. Yàwá búsẹ̀rì akọ ha.
Ìyá ẹgbẹ́.
Owó kíni? Iyì náà tó. Iyì tẹ́sí náà tó.
Ẹkún ní sunba.
Ń bọ̀ wá, ẹ dákun bọ̀ yẹn gbẹ́, yọ wà lọ́nù ilé, yọ wà sáré wọlé, yọ wà tilẹ̀kùn gbà, yọ wà fẹ́ ìmúlẹ̀kùn. Gbèsè dé.
Ọlọ́run ò ní jọ́ dá fún yẹn
Èyí búri kò ní dà fún yín. Ìjọ tètè bá yín ṣe kó ẹ̀jẹ̀ nìkan ló wọ́n ní.
Ìyá ìyàwó. Ìyá ìyàwó.
Ń bọ̀, ń bọ̀.
Ìyá ìyàwó.
Ń bọ̀.
Aláàfẹ́ gbọ́bẹ̀ fáwọn ará ká.
Ń bọ̀. Èsùnkún ni.
لا تحسبن الذين يفرحون بما أتوا ويحبون أن يحمدوا بما لم يفعلوا.
Láìláà. Ọlọ́run o. Ọlọ́lẹ̀ lè bọ́.
ولا تحسبنهم بمفازة من العذاب.
Gbogbo ẹ̀yin tẹ̀ yín yóò fẹ̀kẹ̀fẹ̀kẹ̀ lérí ń tà fún ẹ.
ولهم عذاب أليم.
Àbá yìí. Ọ̀yọ́ eré àgbákò tó wà lọ́wọ́ rẹ̀ ọ̀yọ́ ẹlòmíì ìyàwó èlé ṣiṣẹ́ níbi ń tajà ẹ wọ́n tún ṣe fáàrí sáwọn táwọn ìyàwó èlé tí ọmọ pọ̀ da fáwọn eléyìí jòun lọ. Lèkélèké là wa àwọn òrè márùndé àwa ò lè bá parọ́ gbélé o. Ẹ wò ó lọ́ba rántí oní alájà búṣẹ̀ rí fì.
Bó ló wí?
Ìrònú ìkókó sani yóò pàjá.
Paro.
Ìrònú ìkókó sani yóò pàjá. Ìrònú sáfùrà tùsẹ̀yọ́ pàyà dùkẹ́. Ẹ̀rí. Yàtọ̀ wọn máa lè sunkún. Àníwọ̀kọ́ Ọlọ́run ni tí a nìyẹn ọmọ kí gbogbo tó gbé kalẹ̀ èlé gbogbo ẹ̀ ọ́ yá ni. Àfa yìí ọlọ́ni látàṣàbánà ẹ̀ lébọ́ alladina ẹ̀yin tó ṣe pé yafurahuna bima àtàwọn àfún ọlọ́mọ lọ́ ń yọ̀, àfún ọlọ́kùnrin ọ̀ ń yọ̀, àfún ọlọ́bìnrin ọ̀ ń yọ̀. Wọ́n ti táyè rẹ̀ sí náà ni, wọ́n ti tálíkì àmọ̀ rẹ̀ sí náà ni. Àwọn abí kálukú léèrè kí ló kágbá kò bá yín láyé? Wọn lọ́mọ ni, ọmọ kíni ọmọ yìí kágbá kò bá yàn, torí kí wọ́n la kì í ṣàlejò bá lejò ti tó bá a bá ṣe mọ́ là á ṣàlejò.
Bá a bá ṣe mọ làá ṣàlejò. Bẹ́ẹ̀ bá ní bébí ṣe ń pa òun lòun ó ṣe jẹun yóò kó bá rẹ̀.
Àfa tó ga.
Ẹ ní ṣe àgbákò.
Owó èlé.
Àgbákò ni.
Ọlágbára púpọ̀.
Kò dáa rárá.
Àfa tó ẹ rí i pé àyà tó bá mu gan òkè mọ́sánì káfọ́ òkè kan ní.
Ètò akéyìn náà wọlé.
Àfa tó ga.
Bàbá.
Ò lè bọ̀ wọ́n yóò hí bú náà ẹ̀ wá ń fẹ́.
أن يحمدوا
Ká máa kí yín, ká máa yìn yín.
بما لم يفعلوا.
Lérí tó o ṣe àfa yìí, lérí nǹkan tó o ṣe lọ fẹ́ ká kí ọ sí.
بما لم يفعلوا.
Àfa yìí wọ́n ń kẹ́yìn abiyamọ kó ọ̀rọ̀ ọmọ ẹ̀ máa dáhùn alájẹ kó ọ̀rọ̀ ọmọ ha yabili kó ọ̀rọ̀ ọmọ, ọ̀rọ̀ ọmọ kí ló ń ṣe ní sọ fún mi ná. Níwọ̀n tó lòdì kí ayé sọ̀rọ̀ ọmọ nù, ó ṣe ìyàwó ọmọ pẹ̀lú àgbákò nǹkan pẹ̀lú gbèsè, sọ̀rọ̀ ọmọ nù. Ta lọ́rùn ọ pé o fi gbèsè ṣèyàwó ọmọ rí? Àfa yìí wọ́n láwọn mẹ́ta kan bẹ Ọlọ́run gẹ́rẹ́ ló wọ́n fẹ́ràn wọn mọ́, Ọlọ́run lọ́kọ̀ wọn, gbogbo ẹni tí má sì bá wọn ṣe Ọlọ́run ọkọ̀ yìí tó.
Àwọn àwo ni bàbá ẹ já dá wọn mọ̀ ná.
Àfa yìí.
Bàbá.
La ilaha illallah.
Akramakumullah.
Wí àfa jẹ́jẹ́.
إذا لم تخشى عاقبة الليالي.
Ọmọ yìí ò ná gbòòrò.
إذا لم تخشى عاقبة الليالي.
Làkọ́dí kàrá arahmanu.
لقد كره الرحمن أن ثلاثة.
Àwọn mẹ́ta kan bẹ láàrin wa, Ọlọ́run gẹ fún rẹ̀ lọ́kọ̀ wọn ló ń kọ̀ wọn.
ألا فكره مكروه من كان يخلق.
Gbogbo ẹni tí ó bá fẹ́ sílẹ̀ látàlí kìámọ̀ ẹni tọ́lọ̀ ń kọ́ àfikún náà bọ́lọ̀ ń kọ́.
فقيل وقال.
Gbogbo ẹni tí wọ́n mọ̀ kí wọ́n ní wọ́n pé wọ́n wí wọ́n sọ ní bá máa gbé kí ẹni ẹ̀kọ́ Ọlọ́run ni. Gbogbo ẹni yóò ti máa ń gbọ́dọ̀ ní ẹ̀ tí máa ń bìlífọ̀ Ọlọ́run ọkọ̀ òun náà látàlí kìámọ̀.
والسؤال بكثرة.
Àfa fàkìlà wàkọ́là.
فقيل وقال.
Àfa ó dé Alhamdulilayi.
Kí ni? Ìyá títí.
Ah!
Kí ni?
Wọ́n fi Ìyábọ̀ sí ẹ̀sìn lónìí.
Ìyábọ̀ wo obi sàká?
Bẹ́ẹ̀ni.
Obi sàká ká.
Bẹ́ẹ̀ni.
Sọ́sọ́jú rẹ.
Àfa níbi lọ́jà gàmọ́ lónìí wọ́n yẹ̀yẹ́.
Máa lọlé. Àníṣọ wà ń bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Máa lọlé tiẹ̀.
Oníkọ́ máa lọ́lé ni o.
Ọgbàgbà kò ń sàrà.
Ọgbàgbà kò ní sàrà.
Yóò di síbú Yóò di síbú Lọ́wọ́ Ajíbíkẹ́.
Wọn náà bá tó kọjá sí kàkẹta. Márùn tà ní. Ọwọ́ tẹ̀ ìdí Ẹ kí mi.
Ẹ kí mi yọkọ̀ ní ẹ kí mi kú eríire.
Ah!
Bí ìgbà wọn sanwó mọ́kà rẹ̀.
Wọ́n fi ìdílẹ̀kẹ̀ sẹ̀sìn lónìí.
Ìdílẹ̀kẹ̀ wo?
Ó bí sàká.
Sọ wà bẹ́ẹ̀ ni.
Ojú tó ń gan ni ó sì Ọlọ́run.
Ojú tí ó fọ́ lálẹ́.
Wọ́n gbé wa bá lé ni o. Wọ́n gbé wa bá lé ni o.
فقيل وقال.
Láyìlá.
والسؤال بكثرة وتبشير مالي لو على الأك ينفق.
Gbogbo ẹ tí bá ti mọ̀ pé wọ́n ní wọ́n pé Àfa yìí.
وقال. والسؤال بكثرة.
Àfa yìí.
Bàbá.
Ẹ̀yin máa ṣe yín. Àfa Sìrájì tó lórí mọ́tò wọ́n ní wọ́n wá.
Wọ́n wá ẹ̀yin ọ̀gbọ́n kankan ni.
Ọ̀sọ̀rọ̀ ni.
Ẹ rí i pé kò lè gbé mọ́tò náà jáde.
Tí èyí bá ti pọ̀pọ̀lọpọ̀ yín eré yín kúlẹ̀ eré yín dú ọpọlọ yín dúdú.
Wọn ò pé lérí
Ara lọrin ọpọlọ yín dúdú díẹ̀.
Ẹ lọ́nà wo?
Àfa yìí.
Bàbá.
Wọ́n ní wọ́n pé ẹ sì yà lọ gbáà.
Wọ́n wá sọ yẹn gbẹ́dì yàtọ̀ tọ́ lérí ẹ̀.
Wọ́n ní wọ́n wí wọ́n pé wọ́n wí wọ́n sọ ẹlẹ́mìí tó wá sẹ́wà láyé ọmọ búra lérí ẹ̀ lérí tí ò sójú ẹ̀.
Wọ́n máa Wọ́n máa fọ́ máa já.
فقيل وقال.
Ẹ mọ̀ pé gbogbo wọn ní wọ́n pé tẹ̀ ń gbé kilẹ̀ fi ń ba yé àwọn ọmọ yín jẹ́ ni. Àfa yìí bọ́bá kò ní kọ̀ọ̀lá tọ́lọ̀ wọn gbàdúrà ọmọ ẹlòmíì báyìí bí ìyá rẹ̀ báyìí lè gbé wọn ní tó fi wà láyé tí kébó tìrí nù. Àfa yìí àrọ́mọdé ẹ̀ pàlẹ́ keje wọ́n dààmú lógójì ọjọ́ tó wọ́n tẹ́lẹ̀ wọn ní lọ́nà gbégbá kọ́lá ló tíra kẹgbẹ́ wa pé lógójì ọdún wọn fi dààmú.
Tí wọ́n fi máa dààmú kí.
Tí wọ́n fi máa dààmú tó wọ́n ní lójútu ẹ̀.
Ebi wọn sá ni.
فقيل وقال.
Ẹni àkọ́kọ́ tọ́lọ̀ ń kọ́ gbogbo ní wọ́n ní wọ́n pé.
والسؤال بكثرة.
Àfa yìí ẹni tó bá lè wà kọsẹ̀ jáyé àbí tó lè wádìí ara rẹ̀ káàkiri ọ̀dọ̀ àwọn ológun wò. Salamu aleykum.
A àyíbá.
Naam.
Ó tójọ́ mẹ́ta.
Alájẹ daka ẹ bá lu yẹpẹ.
Naam.
Jẹ jóun jíire.
Bóòlù ní.
Bóòlù ní.
Lè sùn padà.
Ọlọ́ọ̀bí yẹpẹ léèrè bóòlù ní tiẹ̀.
Lè sùn padà.
Àfa yìí tọ́nu wa pé aa ta ló jí ọ lónìí náà?
Bàbá. Ìyálé mi ni.
Tọ́ba pọ́sibù kílè oṣù gbàrà nísìnyí kọ́ lọ́ọ́ sùn gbàrà kó o tó rùn mí sùn.
Mílíọ̀nù bá sùn náà àfa ń wó sùn. Ebi kí n sáà ti sùn ni.
Àfa yìí Lè sùn.
Ń wó sùn.
Ó jíire.
Ẹ̀rọ àgbàgbó.
Ẹ̀rọ gbàgbó.
والسؤال بكثرة.
Kàkà nàbì.
Bàbá.
Àtàwọn dẹ̀dẹ̀rìn, àwọn dẹ̀dẹ̀rìn táláwọn ń wọṣẹ́ fún àwọn èèyàn, àwọn dẹ̀dẹ̀rìn ológun táláwọn ń wọṣẹ́ fáwọn èèyàn, àwọn kí mo pè wọ́n.
Àwọn
Dìndìnrìn.
Dẹ̀dẹ̀rìn.
Dìndìnrìn òsì.
Ológun bàbá.
Àfa yìí eré tí wọ́n tún wá pé ìwọ ìyàtọ̀ lọ́bẹ̀ ìlérí rẹ̀ dàrú, wọ́n lọ fún làákàyè má sọ ọ̀rọ̀ tiẹ̀ lọ dàníyàn sí.
Kò lẹ́kọ̀ọ́ ni. Kò lẹ́kọ̀ọ́ ni.
Àfa yìí mo dàníyàn pé mo fẹ́ wo nǹkan báyìí báyìí báyìí, mo fowó lélẹ̀
Akramakumullah.
Lérí ara mi.
Bàbá àwọn ló ń gbẹ́ndínlógún àbọ̀pẹ̀lẹ̀ àbọ̀gbómi àbọ̀gbéyẹ̀pẹ̀ ọwọ́ lọ dà sọ̀rọ̀ sí àwọn pé ìyáwó níbẹ̀ lé torí rùmùrùmù.
Ìyàwó mágàjí wa nù.
Torí rùmùrùmù.
Bẹ́ẹ̀ni, èmi ọmọ ilé tá a dé dà ní ríyà tó rí rùmúrùmú.
Àfa yìí ọwọ́ adé salamu alaykum.
Bàbá. Aleykum salaam.
Alájà yà fún láyọ̀.
Ee.
Ọ̀dọ̀ rẹ mọ wá.
Ṣí ò sí.
Ọlá bó ṣe jẹ́ bọ́bá ṣẹlẹ̀ mí ní sọ kankan.
Ẹ dákun ṣàánú mi Ọlọ́run, dákun ọ̀rẹ́ mi.
Ọ̀sán mọ̀ pé láyé tọ̀ lé.
Ee ah bẹ́ẹ̀ni, ọmọ 35 years.
Tí láyé lòun bá lọ sọ̀ǹgà.
Tó.
Bóun ti wá dẹ́dẹ̀ bàbá sọ̀ǹgà yìí tó gbé ọ̀pẹ̀lẹ̀ sálẹ̀ báyìí tiẹ̀ lọ́jà ni.
Ah bàbá wọn ò rí na.
Bàbá òun kò gbádùn.
Kò tiẹ̀ rí na, kò rí nǹkan kan.
Ẹni tí ọmọ bí mo lọ kọ̀ọ̀rán mi ń sẹ́, èmi dà níyàn tèmi ọ̀wálẹ̀ tẹnìkan lọ́jáde ẹ tún wò kọ̀ọ̀rán mi ń sẹ́. Tèmi tí mo béèrè kílọ̀ kí n pẹ̀lú tẹnìkan mo dà ní ara mi ẹ̀rọ alẹ́ nìkan bẹ́ẹ̀ lé wa tiẹ̀ lọ́jáde òun náà wọ́n ń gbá dédèrè ẹ̀kọ́ onúbọ̀ wálé ńgbà wọn gbé kíní sẹ̀lẹ̀ bá tèmi mo bá lọ wàláhì tiẹ̀ lọ́jáde Eléyìí bú bàbá o.
Èmi àmọ́. Bàbá tí ò rí náà.
Ẹ kọ́ bínú kò mẹ́ni mọ bá tèmi wá ẹ̀ wọ́n pè tẹnìkan lọ́jà
Tẹnìkan lọ jáde, tẹnìkan ṣe jáde.
Tẹnìkan kí lọ́kàn pẹ̀lú tẹnìkan.
Ó lè dẹ́ndínlógún nù bí.
والسؤال بكثرة.
Bẹ́ẹ̀ ti ba yé àwọn ìbejì jẹ́ nù. Àwọn ọ̀kọ́sẹ̀já yé ọmọ ẹbí ìbejì orí Ọlọ́run méjì tẹnìkan wá tí òrè wá fún ọ méjì lẹ́ẹ̀kan náà.
Ọwọ́ fún wọlé kan náà.
Ẹ wá lọ wò kí làwọn ọmọ yìí ọ̀tá.
Ìyá aláṣọ bá ń
Ìyá wa ń ta sọ, ìyá ti ń ta sọ ní kọ̀dí ní sọ̀dá méjì aláṣọ gidi ni Ẹni tó fẹ́ tó fẹ́ sí ọwọ́ adé tán pé wà láyé ọmọ tó bí yìí o, epo wọn ta ó sì máa kiri ni.
Tí ọ̀sẹ́ni ọ̀sẹ́ni ó tó lọ́jà. Ọmọ kiri epo òun náà wá wá kiri agólísì ọba rẹ̀ kó pupa dà bẹ́ẹ̀.
Àfa yìí ẹ wá ń pè kí màdàmàdà.
Bàbá. Nírọ̀lẹ́ rọ̀lẹ́.
Ìyá ti ń ta sọ tọ́lọ̀ ti bless yẹ ọ láwọn ọmọ ọlọ́pàá bísíǹsì dà fún àwọn ọmọ wèrè wónú.
Ọba dìye elépo. Ìyá tó do ń jókì.
Àfa yìí wọn wo sẹfẹ lómi wọn láwọn ọmọ rẹ tó bí ijó wọn jó àfikún sì fi ìlú yìí lẹ̀.
Ọba lè ra lù.
Ìyá tó níṣẹ́ lọ́wọ́ yóò wá pàṣẹ télọ̀ rẹ̀ tì, yóò wá tá tìyà, yóò wá kọjá ó lè máa lọ sùn Òṣogbo lọ́sọ̀gbò, àmọ́ a lè gbá àwọn ọmọ jẹ́ ọlọ́rọ̀ sẹ́kẹ̀rẹ̀. Mo sọ fún wa ní òní nínú àwọn tá a lè ṣe sàrà fún, torí pé sàrà bó ti dá àlùbáríkà tó, ìyẹn máa ṣe sàrà sí rí ibú. Bọ́ba ku ọjọ́ 10 tọ́lọ́hún èèfọwọ́ sàlùbáríkà rẹ fún ọ, bọ́ọ̀bá ṣe sàrà fáwọn ìyá àbèjì ẹ̀ta méjì lọ́rẹ̀ ọ̀dẹ̀yìn ọdún 10 kò rírì ó tó tẹ̀ ọ́ lọ́wọ́.
Yé.
Ó má ṣe ha àìbí wọn náà ṣe.
Wọ́n wà nú àwọn tá a bá ṣe sàrà fún tí èèyàn pàdé ìbínú Ọlọ́run tó ní rí ìyọ́nú Ọlọ́run.
Kí wàá ní oṣù wá ṣe ha tó bá wọn òkúkú ní kú.
Àbí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tọrọ rẹ ti dàrú nù tó wọ́n mọ́. Gbogbo àwọn ẹ̀ta méjì lọ́rẹ̀, ẹ̀ta méjì lọ́rẹ̀, wọ́n bá yẹ fún wa lówó báyìí àgbákò bọ́ọ̀lù.
Ó ti tán, ó kó fáírọ́ọ̀sì nu, ó dóorí ara ẹ̀ padà nu.
Torí pé kò sí nǹkan kan tí ń sàwọn ọmọ wọn, orí Ọlọ́run ni wọ́n. Ìyá àbèjì ló tojú bọlé lọ́lọ́ wà wà kúwà.
Ó sì rí
Wọn ní báárà làwọn ọmọ rẹ̀ ó sì.
Ẹnu rẹ̀ sì mú.
Àfa yìí.
Bàbá.
Mo wá bí wọn, mo bí ẹnìkan jọ kàn mú ní kíní mú yín sè yìí, wọn ní ntá làwọn sì ń ta wí bẹ́ẹ̀.
Ta ló sọ?
Ń bọ̀ wọn kó wọn sì bára àwọn àlùmọ́jì mẹ́lẹ̀ wọn ò bí.
Wọn ò bí.
Ọ̀dọ̀ mi lọ́wọ́ wá. Ọmọ tó wá ìyá mi méjì kò sí bára láyé rẹ̀ nù.
Kò ṣe bára.
Yóò kéwú nù.
Ṣá Allah.
Yóò sì kàwé.
Yóò sì ka ìwé.
Ọ̀dọ̀ mi lọ́wọ́ àwọn èsì bára ní.
Kò sí bára kan tó ṣe, ó kí Alukurani dáadáa.
Bọ́bá ṣe pé bára tí wọ́n bá ṣe fáwọn ọmọ yìí ni ọ̀bá níjẹ́ wọn kú, ọlọ́mọṣàjẹ́ wọn kú kọ́ máa lọ.
Àbí. Wọ́n tètè
Bẹ́ẹ̀ ṣe bára fún bọ́bá tásìkò tí ó lọ yóò lọ.
Yóò lọ.
Bẹ́ẹ̀ ṣe bára fún bọ́bá tásìkò tí ó lọ yóò lọ. Ó mú kọ́pọ̀lọpọ̀ yọ sọ àwọn ìbejì dòṣà. Bára wọn bá gbóná fẹ́rẹ́ ká ẹ̀ tí ìdígbà ìbejì.
Ìdígbà
Ẹ máa lọ wá ẹ̀wà, àádùn, ìrèké, gúgúrú, ṣúgà, ẹ̀pà, dóńgbà, ẹ wá sàwọn ọmọ dòṣà.
Gúgúrú, dóńgbà, oyin, Ẹ ṣe lè rajà ta.
Ẹ bá tó bẹ́ẹ̀ gùn fún wọn kẹ́ ẹ rajà kẹ́ ẹ bẹ́ẹ̀ ògùn fún wọn.
Ẹ bẹ́ẹ̀gùn fáwọn ìbejì dídìrín àgbà.
Dẹdẹrẹ gbogbo àwọn òpònú ìyá tí máa ń sèkú fáwọn ìbejì òpònú ni.
Òpònú ni jàre.
Ibẹ̀ rí bí wọ́n ti rí wọ́n jásán kí mú ìtàgé àlùwàlá.
Ẹ ah káì káì ẹ káì ẹ káì. Àwọn ìbejì náà wà ní
وقيل وقال والسؤال بكثرة.
Kàkẹ́ ànábì kí ló wí?
Àwọn ìbejì náà tí wà ní dàgbà débi kan máa ranjú kí àdúgbò wọ́n ti ta àlùbáríkà wọn wọ́n fè ní sí.
Wọ́n ti gbá àlùbáríkà wọn tọrọ. Gbogbo àwọn ìbejì tá n fi ṣe ẹ̀wà lé wọn lérí ẹ̀ ń fi wọ́n sínú sọ̀rọ̀ ayé ni. Bàbá dàgbà táwọn gbé yín ṣépè, ẹlẹ́dàá wọn gbé yín ṣépè wọn ju Ọlọ́run.
Ẹ múra lẹ̀, ẹ gbé pè méjì.
والسؤال بكثرة.
Gbogbo ìyá ìbejì pátá tó lọ sẹ́wà tẹ́ lọ́ra rẹ̀ kíkọ́ ẹlẹ́dàá àwọn ìbejì ọ̀padà gbé yín ṣépè torí ẹ̀ ń dínà orí Ọlọ́run mọ́ wọn ni.
Pẹ̀lú ògùn Ọlọ́run, pẹ̀lú ògùn Ọlọ́run. Ọmọ dáadáa ní ìbejì ebọ́ kan ní. Jẹnẹrétọ̀ ní ń ṣe ń jọ̀ya rẹ̀ ti bí wọn ò fi gba sàrà. Ń ṣe mẹkáníìkì kò sì kú òǹdí ẹ̀. Ìyá rẹ̀ sì ń ro túwó túwó náà nìyá rẹ̀ ń rò wọ́n tó bí.
Kò fi túwó lẹ́nu sí túwó rẹ̀ sí.
وقيل وقال.
Àbí karamajẹ.
والسؤال بكثرة.
Àbí ìyá tẹ̀lé ń sẹ́wà àánú ìrèké.
Àbántẹ́po.
Àbí ìyá rẹ̀ ti lu sẹ̀kẹ̀rẹ̀ lé lérí.
والسؤال بكثرة.
Ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀.
وتبشير.
Farabalẹ̀, farabalẹ̀.
Na'am.
Ẹ bá Yorùbá ní Muhammad jama.
Sallallahu alayhi wa sallam.
Ẹ dákọ̀ méjì náà.
Tí wọ́n fi wọ́n ṣe bára àbí tí wọ́n láwọn ṣèkúlé wọn lérí tí wọ́n á dọ́mọ tá a fi ń ṣàdúrà fún lónìí.
Láíláí.
Ẹ ti bà yé wọn jẹ́.
Ẹ ti fi wọ́n sí ṣòro ayé.
Sẹ́bà kan ní tamọ́tò mẹ́wọ̀n challenge táyé àǹkáyèdè mọ́tọ̀. Wọ́n bá fi wọ́n ṣe bára wọn ní níláárí.
Ṣá Allah.
Àwọn kan bẹ lálàpàtà níyà yìí, táyé àǹkáyèdè, ọ̀kan bẹ lẹ́kọ̀ọ́, ọ̀kan bẹ lẹ́yìn, àfa làwọn méjèèjì.
Bẹ́ẹ̀ni.
Wọ́n sì gbé nǹkan rí ṣe láyé.
Pẹ̀lú ògo Ọlọ́run, àwọn kan bẹ ní akérébíàta.
Àwọn kan bẹ lágbàjì.
Ọmọ dáadáa ní ìbejì. Àwọn kan bẹ lálápàtà, aṣọ làwọn ń hun, ìbejì ni wọ́n.
Ìbejì ni wọ́n.
Bẹ́ẹ̀ni.
Wọ́n sì ní láárí. Àfa yìí.
Bàbá.
Nínú àwọn àgbàlagbà táwọn fa àlùbáríkà wọn bẹ̀rẹ̀ wọn, bàbá wa lé àfa àbejì nísàlẹ̀ àṣà, àfa àbejì, ìbejì ni bàbá náà nísàlẹ̀ àṣà.
Bẹ́ẹ̀ni, ìbejì tó yanjú.
Àfa yìí.
Bàbá.
Wọlé Ọlọ́run ni wọ́n. Wọ́n fún wọn ṣe bára, wọ́n fún wọn ṣe bára. Àfa wa Hùsẹ́nì mọ́mọ́ kò yìí sí níyà yìí tí wọ́n jókòó tiwa ní ìbejì ni. Àfa Hasan Ṣiṣẹ́ gbọdọ̀ fún ìbejì ni. Sísèlè káàdì rí tàǹfà àlùbáríkà rẹ, àmàfà àlùbáríkà rẹ bẹ̀rẹ̀ wọn, ọlọ́mọdé kọ́rọ̀ wọn dàrú.
Àmín.
Ìbejì ni tálọ́bi ṣe bára. Gbogbo àwọn ọmọ ìbejì tábà ti yálé àfa wọn làwọn ṣe ríire, tábà yálé tí wọn làwọn ṣe rí ibú. Bàbá kùsàtà kọ́rọ̀ lèmi ọ̀bọ sí báyìí, ṣètánì wa ti lọ́lé epo lọ́ọ̀rẹ́ kù, yọba sàgbà kan wọn yá ìbejì, yọba tọ́ba kẹ́ bá fún wọn, ọlọ́ba nítọ̀ bùkátà tani yóò bíyá ọdẹ yẹn ọdún 11.
Kọ̀pẹ́ púpọ̀ náà yọ ọmọ mọ́lẹ́jì ẹ̀.
Bá burú bá ń bẹ lọ́dún 11 sísè tí ọba sí yẹn bọ́yá accident àbí nǹkan tọ́ba ìfúnbejì lọ́wọ́ ẹ̀ sọmọ́tò sí lọ́tún ládàá nìkan sàkà burú wọn sí.